Wọ́n ti ráyè.
Wọ́n ní kó ní sẹ́sẹ̀. Lágbára Ọlọ́run.
Àmín.
Lágbára Jésù.
Ẹ ṣé.
Àwọn èèyàn wa bẹ̀ ni mo ráwọn tó kéré sí mi, wọ́n lẹ̀ tún rìn àjẹsí káàkiri pé àwọn ní wọ́n kó gbogbo àwọn aláàbò síbí. So, as I was saying, Lagos State, ẹ ṣe dáadáa tó o, ẹ support gómìnà yìí, I must tell you. Ẹ ń rí gómìnà yìí bí alákọ̀wé, bọ́lá alákọ̀wé. Ṣé kò sọ pé òun ò kọ̀wé mọ́ torí pé ó ti wá jẹ gómìnà? Ẹ má bínú. Ẹ yes, gómìnà yìí náà need àti come down to your level. But if I were you, I would prefer to meet up with him than remain like the likes of orúkọ this my vibrant person tó máa ń ṣe lórí ọ̀pọ̀ yìí. No, Àjàlá kọ́.
Radical.
Kí lorúkọ ẹ? Àjàní. Ẹ̀jẹ̀ kò lè gbogbo ẹ̀kọ́ ìdájá. Àjàní ò ṣe dáadáa tó torí òṣìṣẹ́. And one week. Go and look for it. All state chapter. Èmi ò rán individual yín iṣẹ́ o. Mi ò ní kẹ́nìkan má bàa proudly sọ pé I am a comedy. Ṣèbí mo fún Bàbá Sùwé lówó. I am Ògìdán. Ṣèbí mo fún Bàbá Sùwé lówó. Mi ò gbowó lọ́wọ́ Ògìdán o. Mi ò gbowó lọ́wọ́ Latin o. But this association must do something because he's one of us and he must not die. So the national executive will redeem this pledge very soon. Tó bá jẹ́ pé a máa tax ara wa, we will do that. But ẹnìkan ò ní sọ pé òun ló ní glory yẹn. So Ọ̀yọ́ State must do something. Lagos State must do something. Tó bá jẹ́ wípé, aha, now Lagos State chapter, governor, ẹ̀yin lẹ ní ọmọ yín o, nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe o. So go and look for a way to return his health. Gbogbo ń tẹ́ bá máa ṣe, ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe ṣe convention yìí, ẹ tún lọ fún ara yín ní committee tó máa wá owó tẹ́ máa fi tọ́jú ẹ̀ quick quick. Ìpè tá a péjú sin òkú, tá a bá wo lókun ayé. So after this meeting, all state governors, ẹ jọ lọ ríra yín. Pàápàá àwọn state tó bá mú first, second, third, ó yẹ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ mú nǹkan kan lọlé, ẹ yọ́nú ẹ o. Ẹ yọ o, ẹ má lè kó má jẹ́ pé inú mọ́tò lẹ́tí máa kó sí wẹ́wẹ́, ẹ yọ́nú ẹ̀. So ẹ̀yin ẹ gbọ́, ẹ̀yin state governors yẹn, ẹ ríra yín, ṣe ń gbọ́, ẹ ríra yín immediately after the meeting, kẹ́ ẹ sọ yín tó convenient fún yín. But Lagos chapter must go and raise a committee that will quickly do the needful. This man must not die. Noted. Thank you. I appreciate that. Thank you, sir. The chairman of this committee has just told me now that there is something in the offing to make sure he survives. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Onídówó tó máa raise láti fi sin health yín máa fi dáa ní lágbára Jésù. Bó ṣe máa rí nìyẹn. Láì fi àkókò ṣòfòfò ju bó ṣe yẹ lọ. Ṣe rí annual due wa.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.
Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Gbogbo yóò gbọdọ̀ wá kò ń ṣe íńtánẹ́ẹ̀tì nìkan láti máa raise owó. We can do it. So I now put it to mi ò ẹ má fún Bàbá Suwe lówó, kì í ṣe alágbe o, but all state chapters must drop something between now and one week. Go and look for it. All state chapters. Èmi ò rán individual ní iṣẹ́ o. Mi ò ní kẹ́nìkan má bàa proudly sọ pé I am a comedy, ṣèbí mo fún Bàbá Suwe lówó. I am Ògìdán, ṣèbí mo fún Bàbá Suwe lówó. Mi ò gbowó lọ́wọ́ Ògìdán, mi ò gbowó lọ́wọ́ Latin o, but this association must do something because he's one of us.
Agree with me, ẹgbẹ́ ọmọ ìṣẹ̀lẹ̀ lánàá. Ṣé ẹgbẹ́ kò sódòdó? Now.
Ẹ ṣe mo kọ́ kọ̀.